Hello, brother mi Alfa Suna. Ìwọ máa fẹ́ torí ẹ̀ fẹ́ ṣe fídíò yìí. Wà á rí pé mo jókòó, mo fẹ̀yìn tì ní. Torí ó kàn yá mi lẹ́nu nígbà tí mo ti gbọ́ nǹkan tí fídíò tó ṣe yẹn tí mo ti rí wò. Ọ̀dọ́ èmi ò tí kò yẹ kí n tí sọ̀rọ̀ lórí ẹ̀. Toró ló ṣì ń bọ̀. Àwọn fẹ́ kó dé ká tiẹ̀ gbọ́ ohun tó fẹ́ sọ. Mo bìlí pé gbogbo voice tó gbé síta yà Alfa Suna, mo bìlí pé wọ́n náà voice yẹn, kí ni nǹkan tó jẹ́? Kí ni ọba orin King Dr. Saheed Òṣùpá bá ń ṣe fún ẹ táṣìírí ti ń bẹ láàrin wọ pẹ̀lú ẹ tó fi wà easily láti pé òun sáré gbé jáde? Ó dùn olórí ọba orin nìkan o. Oríyọmí Hamzat ó fi tiẹ̀ náà kún. Sheikh Ami Ọlọ́run Jamiu ó fi tiẹ̀ kún. Olóyè Adéyẹmọ Sunday Igboho ó fi tiẹ̀ kún. Ó rẹ́dì pé olóò máa fàjà oníkọ́bọ̀ onímọ̀jẹ̀ kó sọ̀rọ̀. Alfa Suna, jọ̀ọ́ torí Ọlọ́run bá wa sọ̀rọ̀. Sórí ọ́díò tó gbé jáde yẹn, lójú tèmi, èmi ò tiẹ̀ rí ní kankan tèmi, torí ọba orin King Dr. Saheed Òṣùpá, fáwọn tó bá mọ̀rọ̀ gbọ́ o, kò sí nǹkan tó sọnù voice yẹn tó bá di. Ó pọ́n ṣe ara ẹ̀ lé ní iṣẹ́ ara ẹ̀ ló pọ́nlé, torí nǹkan tèmi gbọ́ tó yí o play yẹn, iṣẹ́ tó mọ̀ táyé mọ̀ kó mọ̀ ṣe jù ló fi ń parẹ́ ẹ̀ lé. Àti pé tọ́lọ́rọ̀ méjì bá ríra wọn, Yorùbá ní sọ̀rọ̀sọ̀rọ̀ náà máa padà di. Alfa Suna, èmi ló wá ń ṣe ẹ́ tó ń gbé voice ọba orí? Ó bìlíìfù yẹ, ó mọ̀ pé ọmọ gidi ló jẹ́, àbúrò gidi ló jẹ́, ọmọ gidi ló jẹ́ fóun ni ló fi ń bá ẹ sọ̀rọ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Ó wá jẹ́wọ́ ara ẹ pé ọmọkọmọ ni. Sórí ìlú òyìnbó lèmi ń gbé, sórí wà tó wù yẹn tó rìkọ́ọ̀dù King Dr. Saheed Òṣùpá tí ò jẹ́ kó mọ̀, tó bá pẹ́ lu òyìnbó tẹ́mi gbé yìí ló ti dárú ẹ̀ wò, Alfa Suna, ó máa ṣẹ̀wọ̀n o, ó máa ṣẹ̀wọ̀n. Kódà ordinary letter tó bá lọ bó bá tán pè ní social worker pé o gba lẹ́tà, wọ́n á bi ẹ́ pé, "Can I open? Am I free to open it?" Tó bá tún open ẹ̀ fún wọn, wọ́n ní, "Can I read it?" Torí ẹ mọ̀ pé ó tako òfin. Ọba orin bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó wá ń gbé sí record, òun record yẹn lọ́lá. Kí ló fi record bó tó record yẹn? Kí ló fi ń ṣe? Because ó mọ̀ pé ó padà ló against ọmọkùnrin tó bá dọjọ́ kan. Ṣé wọ́n ní tẹ́ ẹ bá ti tẹ̀lé lórin, ẹ fẹ́ kó ra ayé fún yín ni? O fẹ́ lọ Amẹ́ríkà, kò tí ì mú ẹ lọ. Ṣé yẹn ní ká sọ ni? Àbí lọ́lọ́ fẹ́ lọ tí ò tí ì mú ẹ wá? Àbí mọ́tò ló ní kó rà fún ẹ? Kí ló lè ṣe fún ẹ gan tó fi pé ọ̀rọ̀ àṣírí tẹ̀ ti tẹ kíní kan ló fẹ́ tú? Àlẹ́ ló kọ́ nìyẹn gbà yẹn, ó wá tú, ó wá ń gbé jáde débi pé ó tún gbé ta lọ sọ́dọ̀ bàbá General Kollington Àyìnlá. Ó tiẹ̀ tún edit ẹ̀ kó o gbé tí àbáyẹ kúrò. Ó dẹ̀ rí tó dẹ̀ sọ, ó dẹ̀ bad. Ó ní kẹ́nìkan sọ pé òun ò lè gbọ́ orin Barrister, orin Kollington ló fẹ́ lọ gbọ́, ló fẹ́ lọ gbọ́. Ó ní kí ló fẹ́ lọ gbọ́ orin Kollington mí pé kí ló fẹ́ lọ gbọ́ tó ju àlùjọ àtàṣà lọ àti ìṣàjẹ́ pé orin ìjìnlẹ̀ ẹnu Barrister ló ti máa gbọ́. The same thing, kò sẹ́ni tó mọ̀ pé Pàṣọ náà láwọn tó ń fàṣírí tiẹ̀ náà hàn tó súnmọ́. This is why I respect Taye Currency. Gbogbo èṣù Taye Currency pẹ̀lú Pàṣọ wá ní pé mi ò sọ̀rọ̀ pa ẹ̀, torí ọmọ yẹn jáde nígbà yẹn, ó ní ẹ mú jẹ́ kí n sọ̀rọ̀ o, tí n bá sọ̀rọ̀ nǹkan bàjẹ́. Kò kúrò náà.
Sọ̀rọ̀ pé òun àti báwa sí ìgbà tẹ́jọ́ wà ní bàbá àtọmọ 5 and 6 tẹ́jọ́ ń wọlé jáde, sọ̀rọ̀ pé kò sásì lọ wọn ni. Olórí wo ni òkè náà sì rí lọ́wọ́ ẹ̀ tó bá ti jọ ní sọ̀rọ̀sọ̀rọ̀, tá a bá ti rí sọ̀rọ̀sọ̀rọ̀, ẹni ẹni bí ẹni là ń dì. Kí ló sọ? Èmi oníkan tó sọ tó ṣùpá sọ̀rọ̀ gbogbo ẹ̀ tó bàjì ẹ Pasuma lórí tó lè fi bá orí òun. Ṣé Saheed Òṣùpá ní entertainment Paso ní ni? Pasuma lè sọ òun ló máa sọ àwọn yẹn pé orin ló máa kọ náà, ṣó lè bẹ entertainment mi ni? Pasuma náà máa sọ fáwọn kan, Pasuma náà tí ó máa sọ àti pé kí ló fẹ́ gbé wá? Ṣé nǹkan tó gbé wá náà nìyẹn tó ń ju ẹ lójú? Ṣé nǹkan tó gbé wá yìí ṣó tó nǹkan tó Òṣùpá ti fẹnu sọ gan nígbà tí jàǹbẹ́ láàrin Paso àtòṣùpá? Àti gbọ́mọ ìyáálé ọ̀kan, mo yàtọ̀ sọmọ ìyáálé ọ̀kan. Ṣé òpè tó play ṣó tó èmo yàtọ̀ sọmọ ìyáálé ọ̀kan tó ń bọmọ jẹ́ tó sọ pé òun tọ́ ni? Ṣé ìpòwe, ṣé nǹkan tó play yẹn ṣó tó rí yẹn? Àbí tí n bá tú palẹ̀ ẹgbẹ̀rún mẹkáníìkì kò ní lè rí tó ṣó tó nǹkan tó play yẹn? Kò sí nǹkan tó fẹ́ play tó fẹ́ gbé wá tó ṣùgbọ́n kò tí ìfẹ́nu ẹ̀ fi bóṣù fún Paso nígbà tí tíjà ń bẹ láàrin wọn náà. It's not a new thing. It's not a new thing. Ìwà ń gbé jáde. Tẹ́ ẹ bá ládvantage, ẹ lórí ọ̀fẹ́ pẹ̀lú àwọn ẹni yẹn, wọ́n tiẹ̀ lè mọ báyìí sọ̀rọ̀, ẹjọ́ ń flow láì dáùtú ẹ, láì bẹ̀rù ẹ̀tún rí nǹkan ṣe ju pé kẹ́ ẹ mọ sórí burúkú. Wa ló ń bọ̀, ò tí ì dé. Afásúná, we are expecting you, because tó bá dé bọ̀rọ̀, àwa máa dé, àwa máa wá. Àfọ̀rọ̀ ẹsẹ̀ bímọ bókè ò bá lọ bá mọ̀ọ́mọ̀ màmá lọ bókè. Olóògbọ́n ló sọ fún wa, I expect ẹ kó tètè dé, torí kan tó fẹ́ sọ yẹn, the only thing tó lè mọ ẹ gbà yìí òní ibi tó bá gbé voice tó Òṣùpá ti sọ fún ẹ pé òun ti lé mọ́gùn lẹ́fún Paso, àbí òun ti fún Paso ní májèlé jẹ, àbí Paso máa kú níjọba yìí, àbí òun máa ṣe tó máa fi kú. Kì í ṣe pé ó sọ pé ó bó ṣe play voice tó play yẹn, nobody can argue with Òṣùpá ló sọ̀rọ̀. Tó wọ́n fẹ́ múrú voice yẹn wá, tó ti náà fẹ́ pa Paso, òun ti ṣe kinní kan fún, òun ti lògùn fún, ó máa tó kú. Irú tó ń jáde tí wọ́n ní kọ́lẹ́jì sọ pé kinní yẹn, wọ́n sọ pé àwọn òfẹ́, wọ́n sọ pé ń bí irú voice yẹn ni kò wá play fún wa. Àfàsùnà, I love you so much. Gbogbo ibi tó ti ń gbayì ní Nàìjíríà àti lókè òkun, ọlá Saheed Òṣùpá ló fi ń gbayì. Orí ọ̀fẹ́ láti mọ bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, òun flọ́ pẹ̀lú ẹ̀ bó ṣe wù ẹ́, òun wá gbé fòsì, òun record ẹ̀. Irú ilẹ̀ mọ̀lẹ́mọ́ jẹ́ kí àwọn èèyàn ńlá báyẹn ni wọ́n ìfẹ́ máa fáwọn èèyàn látẹ̀sán, àwọn ọmọ sọ pé wọ́n ń ṣègbéraga. Afasuna, I love you so much. I follow you because of King Dr. Saheed Òṣùpá. Èèyàn gidi kan ni mo pè ẹ́. Ibi tí n bá rò pé máa bọ́gbọ́n, tí n bá bágàn bẹ́ẹ̀, ó máa ń dùn mí gan. Olóńbọ̀ ni àti ní kò dé o, àṣírí expect ẹ kò dé ká tó pọn kí tá a máa sọ. Bó dẹ́ mi lójú pé ìkan tó fà yìí, ẹ̀lúlù tó fàjò ni orí ara ẹ̀ ló máa fà lé. Mo sọ pé méjì kan wà, má dọ́dọ̀ wọn, kódà bá báyàwó ẹ̀sùn fi wọ́n lẹ̀, jẹ́ pé wọ́n máa lọ. Pàṣọ àtòṣùpá kàábà ni wọ́n. Mo mọ̀ pé ọ̀nà tí máa róríṣiríṣi fídíò lóríṣiríṣi, ṣùgbọ́n mo bìlí pé o ò tí ì rí anything, fídíò ẹ̀ ṣì ń bọ̀. Àáfàá Suna, you are disappointed me. Oh, ah, ó ga fún ẹ gan. Àáfàá Suna, lẹ́nu tiẹ̀, Òṣùpá fẹ́ pa ẹ́, kí ló fẹ́ pa lọ́dọ̀ ẹ? Ẹ wọ, anyway, àwọn ò tí ì mọ̀ kan tó wà láàrin yín, àwọn ò dẹ̀ fẹ́ mọ̀, ṣùgbọ́n olóńbọ̀ oníwà bá kan jẹ́. Olóṣùpá ní kò ṣe nǹkan tó fẹ́ tó ní kò ṣe. Òṣùpá ló pé òun ò jẹ́ gbì, òun ò lè kú gbì, ló fi ní kó lọ tètè ṣe nǹkan tó fẹ́ ṣe. Tí voice tó kù bá wà, tètè mọ́ bá gbé jáde so that a fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gan. Ṣùgbọ́n mo ní the voice tó ṣùgbọ́n kò fẹ́ pa Pasuma, àbí tó sọ pé òun ti fún Pasuma ní nǹkan jẹ, àbí tó ṣá máa jẹ́ kí ayé rí pé Òṣùpá ó lékú pa kú sí Paso. Bá a gbé voice yẹn wá, àfẹ́ wọn ní o. Mo dẹ̀ believe pé láìpẹ́ yìí, Àgbàlẹ̀ tún máa fún ẹ ní invitation, ìwọ náà wà lọ gbẹnu sí interview lọ́dọ̀ Àgbàlẹ̀tù. Máa pa Àgbàlẹ̀tù láìkí irú kan bẹ́ẹ̀ kò yẹ ẹ́ sìn. Ṣùgbọ́n bá wá sí ọ̀gá ńlá fújì, kí ló Saheed Òṣùpá, ọba ńlá fújì, wọ́n jọ lò pọ̀ ní, wọ́n jọ lẹ̀ pọ̀ ní.
25 hundred piece hundred people yín, ẹ lè dáàrin wọn, ẹ lè dájà sí wọn láàrin mọ́ láéláé. Ìyẹn tún dijọ́ mi. Ire o, we are waiting.